A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ilé-iṣẹ́ ìfọpo Dangote àti Petrochemical ni a gbọ́ wípé wọ́n ti gbáradì àti bẹ̀rẹ̀ fífi epo ránṣẹ́ sí orílẹ̀-èdè Ghana, South Africa, Angola àti Namibia gẹ́gẹ́ bí ìròyìn ṣe jábọ̀. Orísun ìròyìn kan fìdí ẹ̀ múlẹ̀ lánàá wípé Dangote ti fẹ́ẹ̀ parí ìdúnàádúrà gbígbé epo ránṣẹ́. Bákan náà ni a gbọ́ wípé orílẹ̀-èdè mẹ́rin mìíràn láti ilẹ̀ Áfíríkà ti bẹ̀rẹ̀ ìdúnàádúrà. Àwọn orílẹ̀-èdè bíi Niger Republic, Chad, Burkina Faso àti Central African Republic bí wọ́n ṣe ń retí kí àwọn orílẹ̀-èdè yòókù fi èròńgbà wọn hàn. Alága àjọ alámòójútó epo ní Ghana, Mustapha Abdul-Hamid, ní pẹ̀lú ètò tí àwọn ṣe pẹ̀lú iléeṣẹ́ Dangote, èyí yóò fi òpin sí 400 mílíọ̀nù dọ́là tí àwọn ń ná lóṣooṣù láti kó epo wọlé láti ilẹ̀ Europe. Nígbà tí wọ́n béèrè ìdí tí àwọn alágbàtà ṣe kọ̀ láti ra epo lọ́wọ́ Dangote, ó ní àwọn yẹn ní ohun ìkọ̀kọ̀ (hidden agenda), ṣùgbọ́n láàárín ìsinyìí títí di inú oṣù kìíní ọdún tí ó ń bọ̀, ìpètepèrò wọn yóò tú fáráyé rí nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí iléeṣẹ́ ìfọpo Dangote ní ìrètí orílẹ̀-èdè fún epo láti wà ní gbogbo ìgbà, iléeṣẹ́ wọn sì ní agbára láti pèsè epo tí gbogbo orílẹ̀-èdè lè lò. Ní báyìí, àwọn alágbàtà ti pinnu àti kó epo wọlé láti òkè òkun. Ọ̀sẹ̀ tí ó kọjá ní ẹgbẹ́ IPMAN àti PETROAN yarí wípé àwọn á kó epo tiwọn wọlé lẹ́yìn tí wọ́n fi ẹ̀sùn kan iléeṣẹ́ ìfọpo Dangote wípé owó tó ń ta epo rẹ̀ fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti hán jù. Wọ́n ṣe àríyànjiyàn wípé kíkó epo wọlé yóò mú ayé dẹrùn fún ọmọ orílẹ̀-èdè lẹ́yìn àyọkúrò ìrànwọ́ epo. Ṣùgbọ́n láti lè tẹ̀síwájú nínú ìgbésẹ̀ yìí ni àwọn alágbàtà fi ń béèrè fún àǹfààní sí owó ilẹ̀ òkèèrè láti ọwọ́ CBN àti àṣẹ láti ọ̀dọ̀ àjọ alámòójútó epo lórílẹ̀-èdè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Gbéminíyì tí í ṣe bàbá Monday, akẹ́kọ̀ọ́ onípele karùn-ún SS2 láti iléèwé Ọbádà Grammar School, Ọbádà, Ìdí-ẹ̀mí tí ó di olóògbé lẹ́yìn tí olùkọ́ọ rẹ̀ nà án fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà ti jáde láti wá sọ gbangba wípé ọmọ yìí jáláìsí lẹ́yìn tí wọ́n nà án ní 40 ẹgba tí ó tún fò sókè bí ó ti fa etí rẹ̀ tí onígẹ̀ẹ́sì ń pè ní frog jump fún 150 ìgbà 150 frog jumps. Bàbá tí wá ń béèrè fún ìwádìí àti ìdájọ́ òdodo. Bàbá yìí ṣàlàyé wípé ohun tí àwọn gbọ́ ni wípé lówùúrọ̀ ọjọ́ burúkú èṣù gbomimu yìí, ọjọ́ 15 oṣù kẹwàá, àwọn akẹ́kọ̀ọ́ wà lórí ìlà. Níbẹ̀ ni ọ̀gá iléèwé principal ti ṣe ìkìlọ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ wípé wọn kò gbọdọ̀ da ìdọ̀tí sí ibi tí ó bá wù wọ́n yàtọ̀ sí inú apẹ̀rẹ̀ ìdọ̀tí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rà fún ilé-ìwé. Níbi tí principal ti ń sọ̀rọ̀ lọ́wọ́ ni akẹ́kọ̀ọ́ kan ti sọ̀rọ̀ wípé ṣèbí owó wa ni wọ́n fi rà á. Èsì yìí ni wọ́n ní ó bí principal nínú, pàápàá jùlọ bí wọn kò ṣe mọ ẹni tí ó pe irúfẹ́ èdè bẹ́ẹ̀, ni principal bá ní kí wọ́n na gbogbo akẹ́kọ̀ọ́. Olùkọ́ 10 ni ó wà pẹ̀lú wọn. Olùkọ́ kan na àwọn akẹ́kọ̀ọ́bìnrin ní ẹgba méjì méjì tí ó túmọ̀ sí wípé akẹ́kọ̀ọ́bìnrin kọ̀ọ̀kan gba 20 ẹgba, nígbà tí àwọn akẹ́kọ̀ọ́kùnrin jẹ ẹgba mẹ́rin mẹ́rin tí ó túmọ̀ sí 40 ẹgba láti ọ̀dọ̀ olùkọ́ 10. Àwọn àlòkù táyà tí wọ́n ti rì mọ́lẹ̀ sínú ọgbà iléèwé wọn ni àwọn olùkọ́ yìí pa láṣẹ kí àwọn akẹ́kọ̀ọ́ yìí ti orí bọ̀ kí wọ́n lè ráàyè bó wọn lẹ́gba láti ẹ̀yìn, ìwà tí a lè kà kún ìwà ìkà, ìwà aláìláàánú sí àwọn ọmọ tí wọ́n fi sí ìkáwọ́ wọn láti mójútó. Lẹ́yìn tí wọ́n nà wọ́n tán ni wọ́n tún pa á láṣẹ kí wọ́n bẹ̀rẹ̀ frog jump. Bàbá yìí ní ọmọ òun ti parí 50 frog jump àkọ́kọ́ àti 50 mìíràn tí gbogbo rẹ̀ fi jẹ́ 100 frog jump. Ìpele kẹta ni ó wà tí ó fi ṣubú lulẹ̀ tí ó sì fi orí gbálẹ̀. Pẹ̀lú bí ó ṣe ṣubú ni a gbọ́ wípé ọ̀kan lára àwọn olùkọ́ yìí tún ta á nípàá tí ó ní Monday kàn ń díbọ́n ni, bẹ́ẹ̀ ojú rẹ̀ ti yídà, ó ti ń pọ ọṣẹ lẹ́nu. Wọ́n ní olùkọ́ kan tí ó ń wo ohun tí ó ń ṣẹlẹ̀ láti ọ̀ọ́kán ni ó ṣẹ̀ṣẹ̀ wá láti dá olùkọ́ tí ó ń ta á nípàá lẹ́kun kí wọ́n tó ṣẹ̀ṣẹ̀ wá súré sí i, bọ́ aṣọ ọrùn rẹ̀, da omi lé e lórí. Lẹ́yìn èyí ni wọ́n ní kí àbúròo rẹ̀ James súré lọlé lọ bá a mú aṣọ mìíràn wá.
James délé ni ó sọ fún ìyá wọn ohun tí ó ṣẹlẹ̀ kí wọ́n tó pe bàbá lórí aago. Báyìí ni wọ́n lọ gbé ọmọ wọn wálé, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, bàbá Monday ní àwọn olùkọ́ yìí gbé irọ́ kalẹ̀ wípé Monday ní ìjàm̀bá ọkọ̀ alùpùpù kí ó tó wá sí iléèwé ní òwúrọ̀ ọjọ́ náà. Láì fọ̀rọ̀gùn, wọ́n gbé Monday délé láì mọ̀ wípé ó ti fi orí gbálẹ̀. Nǹkan kékeré ni wọ́n kọ́kọ́ pè é, àfìgbà tí ó di òru tí ọmọ kò lè sùn tó ń gbárímú lọgun ẹ̀fọ́rí, bẹ́ẹ̀ iléèwé kò bẹ̀yìn rẹ̀ wò. Lẹ́yìn ọjọ́ díẹ̀ ní ilé-ìwòsàn ni dókítà pe bàbá Monday kí wọ́n tètè fi Monday ránṣẹ́ sí ilé-ìwòsàn ìjọba Ìjàyè, Abẹ́òkúta. Ìjàyè ni wọ́n ti ní kí wọ́n lọ ya síkáànù kí èsì àyẹ̀wò tó ṣe àfihàn wípé agbára wọn ò lè ká ohun tí wọ́n rí, wọ́n gbabẹ̀ fi ránṣẹ́ sí FMC Abẹ́òkúta, níbi tí Monday padà dákẹ́ sí ní ọjọ́ 25 oṣù kẹwàá. Gbéminíyì Àríjó ní òun ti sin ọmọ òun pẹ̀lú wípé àwọn kò rí èsì autopsy. Àwọn ọlọ́pàá ní kí àwọn sin ín wípé kò sí ewu. Bákan náà ni àwọn òṣìṣẹ́ ìjọba náà ní kí àwọn lọ sin ín kí àwọn tó sin ín ní ọjọ́ 7 oṣù kọkànlá. Ẹbí Monday ní àwọn ti fi gbogbo ìdájọ́ sí ọwọ́ Ọlọ́run nítorí ṣíṣe ẹjọ́ kò lè dá ọmọ wọn padà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Láti oṣù kẹta ọdún 2024 ní ìgbé ayé Ìyáàfin Susan Okafor, ẹni ọdún 44, kò ti rí bákan náà mọ́ lẹ́yìn tí ó ṣe iṣẹ́ abẹ tí ó fi ọwọ́ sí wípé kí wọ́n bá òun gbé ìju tó ń dà á láàmú jáde, ṣùgbọ́n tí ó ṣe wípé àpò ilé ọmọ rẹ̀ ni dókítà fà tu láì gba àṣẹ ní ọwọ́ rẹ̀. Ṣùgbọ́n dókítà tí ó ṣiṣẹ́ yìí, Joseph Ayélájà láti Ilé-ìwòsàn Holyfield ní Ìkòròdú, ìpínlẹ̀ Èkó, ní obìnrin yìí fi ọwọ́ sí kí òun tó gbé ilé ọmọ rẹ̀ jáde. Ìròyìn jábọ̀ wípé láti ìgbà náà ni dókítà gynecologist yìí ti ń kàn sí àwọn àjọ ìjọba pẹ̀lú ẹgbẹ́ dókítà ẹ̀ka ìpínlẹ̀ Èkó láti lè bá pẹ̀tù sí awuyewuye tí ìgbésẹ̀ yìí ti dá sílẹ̀. Ní báyìí, Susan ọlọ́mọ méjì ní ìbẹ̀rùbojo ti dé bá látàrí òye wípé kò lè ní àǹfààní oyún mìíràn mọ́ láéláé. Ìgbésẹ̀ yìí bẹ̀rẹ̀ nínú oṣù kejì lẹ́yìn tí tòun tẹbí rẹ̀ fi orúkọ sílẹ̀ ní ilé-ìwòsàn Holyfield. Alámòójútó ìlera rẹ̀ ni ó fi ọwọ́ sọ̀yà fún un wípé Ayélájà dáńgájíá nínú iṣẹ́ abẹ ìju tí ó nílò láti ṣe ní kíákíá. Ìgbésẹ̀ tí wọ́n ń pè ní myomectomy ni wọ́n fẹ́ fi wá ojútùú sí ìrora àti àpọ̀jù ẹ̀jẹ̀ tó ń dà ní ara rẹ̀ nítorí èyí ti mú pàdánù oyún kan ó sì ń ṣe ìdáwọ́kọ̀ fún àti rí oyún mìíràn ní. Susan ṣàlàyé wípé nígbà tí òun pàdé dókítà yìí, ó ṣàlàyé ìgbésẹ̀ àti gbé ilé ọmọ rẹ̀ bóde hysterectomy, òun sì ní èyí kọ́ ni òun fẹ́, myomectomy láti yọ ìju lára ni òun fẹ́ kí ilé ọmọ rẹ̀ sì dúró déédé. Lọ́jọ́ tí wọ́n fẹ́ ṣe iṣẹ́ abẹ, Susan ní òun béèrè bóyá àǹfààní wà fún ọkọ rẹ̀ láti dúró níbi wọ́n ti ń ṣiṣẹ́ abẹ, wọ́n ní rárá. Lẹ́yìn iṣẹ́ abẹ, bí ó ti wà ní ilé-ìwòsàn tí ó ń sinmi fún ojú ọgbẹ́ ni ó ń fi gbogbo ìgbà béèrè ìju tí wọ́n gbé jáde ṣùgbọ́n tí wọ́n ń ṣe àwáwí láì rí nǹkan kan. Lẹ́yìn oṣù 2 tí kò rí nǹkan oṣù rẹ̀ lẹ́yìn iṣẹ́ abẹ ni ó padà sí ilé-ìwòsàn kí dókítà tó wá sójú abẹ níkòó wípé òun ti gbé ilé ọmọ rẹ̀ bóde. Ìròyìn yìí bà á lọ́kàn jẹ́ gidigidi, ó súré lọ ibi àyẹ̀wò nítòsí láti lọ ṣe pelvic scan níbi tí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòtítọ́ ni kò ní àpò ilé ọmọ mọ́. Síwájú àkókò yìí ni Susan ń làkàkà àti bí ọmọkùnrin sí ọmọbìnrin méjì tí ó ti bí tẹ́lẹ̀, ṣùgbọ́n ìju ni ó ń ṣe ìdáwọ́kọ̀ àti róyún ní. Láti lè rí ìdáhùn sí ìbéèrè ni Susan àti ọkọ rẹ̀ fi gbé ẹjọ́ yìí lọ ọ̀dọ̀ HMO wọn. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé dókítà láti HMO kàn sí oníṣẹ́ abẹ kí ó pèsè ìwé tí tọkọ-tìyàwó bu ọwọ́ lù láti mọ̀ wípé lóòtítọ́ ni wọ́n fi ọwọ́ sí gbígbé ilé ọmọ jáde, ṣùgbọ́n tí dókítà kò rí ẹ̀rí kankan mú kalẹ̀. Lẹ́yìn èyí ni ẹbí lọ fi ẹjọ́ sun àgọ́ ọlọ́pàá Òwútú ní Ìkòròdú. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú IPO, ọlọ́pàá fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòtítọ́ ni wọ́n ṣe àfisùn, wọ́n sì ti fi ẹ̀sùn ọ̀hún ránṣẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ìṣèwádìí ìwà ọ̀daràn ní Pàǹtí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí.
Ọmọ ilé ìgbìmọ̀ agbẹnusọ àná fún orílẹ̀-èdè United States Nancy Pelosi ti sọ wípé ó ṣeéṣe kí ẹgbẹ́ òṣèlú Democrats ṣe dáadáa níbi ìdìbò ààrẹ tí ó wáyé ní ọjọ́ Ìṣẹ́gun bí ó bá jẹ́ wípé Ààrẹ Joe Biden tètè jọ̀wọ́ ìdíje rẹ̀ nítorí ó ṣeéṣe kí àwọn ní olùdíje mìíràn. Èsì yìí ń wáyé lẹ́yìn tí Democrats pàdánù ipò sí White House, ó sì ṣeéṣe kí wọ́n tún pàdánù ilé ìgbìmọ̀ méjèèjì (Chambers of Congress). Pelosi ní a gbọ́ wípé ó darí ikọ̀ tí ó gbé ìgbésẹ̀ àti lé Biden kúrò níbi ìdíje kí ó tó wá jọ̀wọ́ ìdíje nínú oṣù keje lẹ́yìn ìjákulẹ̀ tí ó bá pàdé nígbà ìdíje ọ̀rọ̀ dìbéètì pẹ̀lú Donald Trump. Bí Biden ṣe fòpin sí ìdíje rẹ̀ pẹ̀lú Donald Trump ni ó súré fi igbákejì rẹ̀ Kamala Harris rọ́pò ara rẹ̀, ṣùgbọ́n ọjọ́ Ìṣẹ́gun ni Harris pàdánù ìdíje sí ọwọ́ Trump. Nígbà tí ó ń fèsì sí àbájáde èsì ìdìbò ní Pelosi sọ fún akọ̀ròyìn New York Times wípé ìbá ṣe wípé Ààrẹ Joe Biden tètè yẹra kúrò nídìí ìdíje ni, àyè ìbá wà fún ìdìbò abẹ́lé tí yóò fún ẹgbẹ́ wọn láti yan ẹní pójú iṣẹ́ láti gba ipò ní White House. Pelosi ní ìdìbò abẹ́lé ìbá fún Harris ní àǹfààní àti gbáradì fún ìpèníjà iwájú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.